Ó dáa, jẹ́ kí n máa fi yẹn kí n káàbọ̀ sí apá ibi tá a wà yìí. Ìkànnì Ọ̀rẹ́ Ọba 247 lélẹ́yìí lórí YouTube àti lórí Facebook, Ọ̀rẹ́ Ọba 247. Ẹ bá click like, ẹ bá share, kẹ́dẹ̀ bá pín káàkiri. Ọ̀rẹ́ Ọba lórúkọ mi o. Ẹ wò ní pápápá, mi fẹ́ waste time rárá bó ṣe lè mọ̀ kéré mọ́. Kálukú ló ti bẹ̀rẹ̀ sí ní sọ láti nǹkan bíi ọjọ́ kan sọ́jọ́ 2 sẹ́yìn lórí ọ̀rọ̀ tí ìjọba ilẹ̀ UK, UK government eléyìí tí wọ́n sọ láìpẹ́ yìí pé tó bá máa fi di January 2024, àwọn ò ní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láàyè, especially àwọn student, àwọn tí wọ́n fẹ́ lọ kàwé nílẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn ní ìlú UK, láàyè láti máa kó ẹbí àti ará wá. Kì í ṣe Nàìjíríà nìkan, àti àwọn ìlú míì eléyìí tó jẹ́ pé wọ́n ń lo opportunity yẹn, wọ́n ń lo àǹfààní yẹn láti máa kó ẹbí lọ sí ìlú UK. Ẹ jẹ́ ká fi tàwọn ìlú míì lẹ̀, ẹ jẹ́ ká wo torílẹ̀-èdè Nàìjíríà nìkan. Nàìjíríà, ìlú wa ló dà bẹ́ẹ̀. Àwọn olórí wa ẹ̀dẹ̀ ló yẹ ká bá wí. Àwọn ló sọ ìlú wa dì báyìí, ṣáwa ni àwa kọ́. Àwọn olórí wa ni, àwọn olórí Nàìjíríà, àwọn ló kó wa sí yọ́yọ́ tá a wà yìí. Bí ìlú wa ṣe dà lé ní Nigeria government ni, ṣùgbọ́n tí wọ́n wà mẹ́ẹ̀ báyìí bá àlàyé fẹ́ bọ́. Àwọn èèyàn wá wò pé okay, opportunities ní nǹkan. Ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìjọba ilẹ̀ UK jàre, àti Gẹ̀ẹ́sì àti UK kan náà ni. Yorùbá ní ó jẹ́ Gẹ̀ẹ́sì, òyìnbó ní UK. Wọ́n wá fún wa ní àǹfààní pé okay, ìwọ tó bá fẹ́ kàwé nílẹ̀ UK, masters ni o, ìwọ tó bá yẹ pé o ti ní degree ẹ lọ́wọ́ ní Nàìjíríà, wọ́n ní okay, wá ṣe masters ẹ ní UK, ṣùgbọ́n tó o bá ń bọ̀, o lè mú ìyàwó ẹ dání, o dẹ̀ lè mọ́kọ ẹ dání. Tó bá pé obìnrin ló fẹ́ lọ, ó lè mọ́kọ ẹ dání. Tó bá pé ọkùnrin ló fẹ́ lọ, ó lè mú ìyàwó ẹ dání gẹ́gẹ́ bí nǹkan pè ní dependent, pé ẹni yẹn ló máa ṣiṣẹ́, ìwọ máa máa lọ sí school. Iṣẹ́ tó bá ń ṣe yẹn, wàá máa láǹfààní àfi san school fees ẹ̀, torí pé owó school wọn níbẹ̀ yẹn gara dó. Àwọn èèyàn wá wò pé okay, pẹ̀lú ẹ̀ náà wọ́n tún lè kọ́ ọmọ dání o. Ṣe mọ̀ pé wọ́n mọ̀ pé at least ẹni tó fẹ́ wá ṣe masters, ó lè ti bímọ. So ìjọba ilẹ̀ UK wọ́n ṣe dáadáa. Ẹ ẹ̀ dẹ̀ lè fi UK wé Nàìjíríà. Opportunities dẹ̀ làwọn èèyàn wá ń fẹ́, torí pé ìwọ tó bá pé UK student visa yẹn ló fẹ́ gbà, straight forward ni. Tó bá ti mú ẹ ní school yẹn, gbàgbé ẹ̀, òun lọ ni, wọn ò ní yẹ̀ ẹ́ lọ́wọ́ wò, no interview, no anything, kan gba visa kó máa lọ ni. Tó bá ti lówó, school míì wà tó yẹ pé wọ́n gba $15,000, àwọn kan gba $14,000, ẹlòmíì gba more than $20,000. Ó depend lórí school tó bá rí. Àwọn èèyàn wá sọ pé Nigerians gan tó fẹ́ lọ kàwé náà, wọn ò really need the certificate yẹn, wọ́n kàn fẹ́ lo opportunities yẹn láti fi wọlé sílẹ̀ UK nítorí pé òun ló rọrùn jù. Tó bá ṣáà ti ní transcript ẹ, tó ti apply sí university lọ́hùn, ìwọ kan gbọ́n pálí ẹ, múyàwó kọ́mọ. Tó o bá lówó gan, ìwọ àtìyàwó ẹ lè kọ́kọ́ lọ, tàbí ìwọ àtọkọ ẹ lè kọ́kọ́ lọ. Later, lẹ́yìn bí i 6 months àbí one year, tẹ́ bá ti ṣiṣẹ́, bá ti rówó, ẹ wá kó àwọn ọmọ yín. Àwọn èèyàn tí ń ṣe, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe. Ní nǹkan bíi 24, 48 hours ago, lákàndéédé rí news kan tó ń sọ pé from January 2004, 2024, àwọn máa ban ẹ̀, pé wọ́n ti misuse ẹ̀, wọ́n ti ń kó àwọn èèyàn wọlé lọ́nà tí ó tọ́ ṣẹ́mọ̀. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí wò pé kí ló lè fà á? Kò ń ṣe Nigerians nìkan dó, wọn sọ pé Nàìjíríà nìkan bọ̀, wọ́n kàn sọ pé gbogbo àwọn ìlú tó máa ń kó àwọn èèyàn wá. Ní tó máa ń sọ ní ìsìn ni pé láti 2024 yẹn o, January o, ìwọ tó bá fẹ́ wá kàwé, àní kó má wá kàwé, wá kàwé, kó padà sílé ẹ̀, má mú ẹnìkankan dání. Bí a tó bá ti wá ń kàwé, wọ́n á máa fún ẹ ní àyè láti fi ṣiṣẹ́. Dó student náà lè ṣiṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n ó níye hours tó lè fi ṣiṣẹ́ láàrin ọ̀sẹ̀ kan. Ṣùgbọ́n nísìnyí, tó bá ti di 2024 yẹn, o fẹ́ wá kàwé, ìwọ nìkan ló máa dá wá. O ò dẹ̀ ní láǹfààní àti ṣiṣẹ́ kan tó pọ̀ lọ dáàrí rẹ̀ rí. Iṣẹ́ tó yẹ pé o lè ṣe, tó yẹ pé o tún máa láǹfààní àti san school fees ẹ̀ lóhùn. Tó bá ti wá ṣe tán, tó bá ti kàwé, wà wá padà sí Nàìjíríà. Tó bá ṣẹ̀ wá fẹ́ amúyàwó àtọmọ wá ń gbà yẹn, ẹ̀ wá tún padà mọ ọ̀nà tẹ́ máa gbégbà láti múra yín wá. Ẹ rí opportunity tó ń fún Nàìjíríà, ipe kìíní yẹn ti ń dọ́gbọ́n joro, kíní yẹn ti ń dọ́gbọ́n lọ nìyẹn. Àwọn èèyàn wá wò pé kí ni tó lè fà á tí irú nǹkan báyìí lè fi ṣẹlẹ̀ náà. Wọ́n wá sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹnu wa kì í rọ̀ wá. Gbogbo ìgbà tsọ́tsọ́tsọ́tsọ́tsọ́ ní tó bá ti ń ṣẹlẹ̀ báyìí, àfi ká máa sọ káàkiri. Kí ló dé ṣáà lè dákẹ́ ẹnu wa ni? Ṣé dandan ká pariwo bí ìlú wa ṣe rí ni? Ẹ wo US, tán bá ti jí wá ní "God bless America." Báwọn ìlú tó dáa, tó dáa, tó jẹ́ developed country yẹn, bí wọ́n ṣe ń pọ̀lú wọlé nìyẹn. Àwọn ò ní pọ̀lú wọlé, á máa kàn lu wa má gbélébù ni. Àfi ká máa sọ nǹkan tí ò dá nípa Nàìjíríà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo MD Tiamiyu, Recently tó grant interview pẹ̀lú BBC News, ló wá sọ pé àwọn Nigerians ń lo opportunity yẹn ni, opportunity UK visa tó ń fún wọn, student visa tó ń fún wọn, wọ́n kàn ń lo opportunity yẹn láti kó àwọn family yẹn wọlé, pé wọ́n really need the degree certificate yẹn. Ah ah, ẹ máa gbọ́rọ̀ tó lè jẹ́ pé ó dàbí pé tóun náà bá dé UK nìyẹn, opportunity lòun náà rí náà tó fi lọ UK. Ẹ wo orú ọ̀rọ̀ ńlá tó sọ yẹn. Ṣé ilẹ̀ ìjọba UK wá gọ̀, àbí ìwọ ló ṣe wàá là wọ́n lóhùn, ìwọ ló ṣe là wọ́n lójú, àbí kò dé ṣòun nìkan? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á kàn gbé fídíò, á kàn bẹ̀rẹ̀ sí ní máa sọ Nàìjíríà ò dáa, àwọn ń sá lọ sí kinní kan. Ẹ jẹ́ ká máa pọ́n lu wa lé. Ẹ wọ́n rú nǹkan tó sọ yín sìn, ó ti cast majority ẹ pé wọ́n ń try láti fẹ́ lọ sí UK. Ẹlòmíì wà tó yẹ pé ó ṣe ń wo owó jọ ni, ó wówó jọ, because kíyàn tó lọ sí UK pẹ̀lú ìyàwó ẹ̀ tó máa jẹ́ bí àbí dependent ẹ̀ kó tó lè lọ, at least wàá sì fẹ́ẹ̀ ní tó bí àbí 7 million tí n bá ṣì around that kìíní, seven to between 7 to 10 million. Yeah, I stand to be corrected anyway. Between 7 to 10 million ló máa ló ní láti wá kí wà àtìyàwó ẹ kẹ́ tó lè lọ. Ìwọ tó yẹ pé ó fẹ́ lọ kàwé lọ́hùn àti ìyàwó ẹ tó jẹ́ dependent ẹ, tó bá dà pé ìyàwó ẹ tó fẹ́ lọ kàwé, of course ọkọ náà ló kúkú máa wá. Ẹ̀kú mọ báyìí ń ṣe Nàìjíríà, kí ọ̀ tó wá wárú owó yẹn kó tó wá sọ pé wọn ò tún wá ní gbà fún mọ́ kó kàn wá. And truly, bóyá Nàìjíríà ní ìdí certificate yẹn àbí wọn ní ìdí ẹ̀, ìjọba UK ò ṣe lọ́fẹ̀ẹ́ náà o. Ẹ mọ iye tó ń san fún school fees ni. Ẹlòmíín san £13,000, pounds jàre, ẹ má bínú, £13,000, £15,000. £15,000 ń sìn bíi 15 million máa níyẹn láti fi lọ school fún masters lọ́hùn. £15,000, ó pọ̀ díẹ̀, kò dẹ̀ yìí sì fún ẹ láti rí àfi kó o ṣiṣẹ́ kó tó di pé o rí. Àwọn Nàìjíríà tó dẹ̀ fẹ́ lọ faṣẹ́ lọ́hùn, ẹ mọ iye tí UK máa rí lórí èèyàn kọ̀ọ̀kan ni, kí èèyàn kan máa san £15,000. Ní 2022 last year, wọ́n sọ pé gbogbo àwọn tí wọ́n wọlé, àwọn, I mean, family tó ń mú wọlé, gbogbo àwọn foreign countries yẹn, àwọn family tó ń mú wọ UK, ó jẹ́ 135,788 làwọn dependent tí wọ́n kó wọlé. Tó dẹ̀ jẹ́ pé ti Nàìjíríà ń bẹ̀ lásán, àwọn student Nàìjíríà tí wọ́n lọ kàwé ní UK ní 2022 lásán, 59,053 ní, 59,053 ní Nàìjíríà tó lọ kàwé UK lásán. Ẹ lọ make research tọ̀dọ̀ tí náà. Àwọn dependent tó wá kó wọlé, àwọn family tí wọ́n kó wọlé lásán, wọ́n lé ní 60,000, precisely 60,923 ní 2022. Tó lè jẹ́ pé 2023 tó máa jù bẹ́ẹ̀ lọ o. Oṣù wo la wà yìí? A wà ní May. Ẹ máa wòran kó tó di pẹ̀lú nǹkan tó tẹ̀ tí wọ́n á gbọ́ pé 2024 yẹn, wọn ò ní gba àwọn èèyàn wa láàyè láti máa kó family wọn wọlé. Ẹlòmíì gan atalé tó ń kọ́ lọ, ẹlòmíì àta mọ́tò, ẹlòmíì gan á fẹ́ ta family house ẹ̀ láti lè jẹ́ kó lè tètè lọ kó tó di pé January dé, torí pé ó ní time táwọn school yẹn náà tí wọ́n máa ń ṣe, tó máa ní káwọn èèyàn apply. Àwọn time January wà, mo mọ̀ pé time September náà wà. Àwọn kan wà tó yẹ pé ti September ọdún yìí náà máa bá lọ, wọ́n á lọ rẹpẹtẹ. UK ò dẹ̀ sọ pé wọ́n ní àwọn lára, but àwọn Nigerians náà ló máa sọ̀sọ́ kú sọ tí ò yẹ kán sọ. Wọ́n kàn lọ opportunity. Ṣé ìwọ tó lọ bẹ̀, opportunities kan lórí fún àwọn ọmọ wa láyè tó bá fẹ́ lọ? UK náà fi ń pawó náà, UK government náà fi ń pawó náà. Ẹ mọye billions of pounds tó máa rí ni. Kò dẹ̀ ṣe Nigerians nìkan. Míì tẹ́ bá dẹ̀ dé UK yẹn náà, àìmọye àwọn Asia country tẹ́ pé, in fact, àwọn gan náà fẹ́ pọ̀ jù ńbẹ̀. Kò ń ṣe Nigerians náà. Lẹ́yìn tó ṣe fídíò yẹn pẹ̀lú BBC News, ìyẹn MD Tiamiyu yẹn, ó ṣẹ̀ wá apologize, ó ṣẹ̀ṣẹ̀ wá bẹ Nigerian youth pé ẹ kò òun ò really mean ẹ̀ bẹ́ẹ̀. Bó ti sọ̀nà ọ̀hún aláyé, ó ti sọ̀nà ọ̀hún. Ẹ fa àwọn tó fẹ́, àwọn ẹlòmíì wà tó yẹ pé kò tiẹ̀ ronú travelling rárá. Ẹlòmíì kàn ń wá àtijẹ àti mú káàkiri ni. Ìgbà tí dó ìlú ilé máa favour ẹlòmíì tó bá dẹ̀ travel out, kò bad now, but tá a bá ti travel out, ẹ jẹ́ ká mọ ọmọ ohun tá a máa sọ. Tá a bá tiẹ̀ ń sọ Nàìjíríà tá a wà ń bí, a mọ̀ pé àárín ara wa la ti ń sọ. A dẹ̀ ń try láti sọ bí àwọn ìjọ, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, wọ́n á try láti change, wọ́n á try láti ṣe nǹkan tí ó yẹ kán ṣe ni. Ẹ wá àwọn Àwọn tí wọ́n jẹ́ olówó, àwọn tó wà nípò òṣèlú, senator, rep and all that, tí wọ́n wà nípò ìjọba, ọ̀pọ̀lọpọ̀ wọn, visa ọmọ náà depend lé náà. Ọmọ lọ ó ń kàwé lọ́hùn, àwọn ọmọ kéékèèké tó lọ ń school lọ́hùn, ṣáà pé irú ìyá ọmọ tó fẹ́ tọ́mọ yẹn, wọn ò ní jẹ́ kó ṣiṣẹ́. Ìyá àtẹ̀lé, bàbá ẹ̀ máa máa send owó ni o kó tó jáde undergraduate tó wà lọ́hùn, university àbí school tó hùn kó lọ o. Àwọn ọmọ kéékèèké tó lọ school lọ́hùn o, bàbá ẹ̀ máa máa ẹ mọ́ adúrú owó tí bàbá ẹ̀ máa ná, owó gidi ni o. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn ṣe ń jí owó wa lọ o. Ẹ dẹ̀ ti mọ̀ pé tọ́mọ kékeré bá ti wà lọ́hùn yẹn, tó yẹ pé all in the name of ó fẹ́ lọ school, wọ́n máa fún àwọn parent ẹ̀ láàyè láti wá dúró tì tàbí kí wọ́n máa wọlé jáde wọlé jáde ní. Ọmọ wọn wà lọ́hùn náà, ó lọ kàwé, owó dẹ̀ ló fẹ́ ná, owó ló fẹ́ san. Ọmọ ò lè, ọmọ kékeré ò lè ṣiṣẹ́ lọ́hùn. Ìyá tó fẹ́ lọ mójútó náà, ṣé wọ́n máa jẹ́ wọn sọ pé ṣé tí ìyá bá ń ṣiṣẹ́, á wá fọmọ ẹ̀ lẹ́ni? Torí ó wà lára nǹkan tí ò jẹ́ kí ìlú wa gan develop. Ẹ wá ẹ máa dúró owó tí olóṣèlú Nàìjíríà ń bí, politician Nàìjíríà ń bí, tó máa máa lọ fi rán ọmọ ẹ̀ lọ sí school lọ́hùn. Mi ì sọ masters tán lọ ń ṣe lọ́hùn o, bí kò ọmọ fẹ́ lọ ṣe university graduate lọ́hùn, ó fẹ́ lọ ṣe course kan àbó míì, ó dẹ̀ wà expensive gan. Education wà expensive gan lọ́hùn yẹn o. Kò ṣe sí bí ìbátan ti subsidize most of àwọn nǹkan tá à ń jẹ ní school. Yeah, most of our university, federal university Nàìjíríà, ẹ̀ mọ iye tó ń san ni, owó tó ń san kéré yàtọ̀ sí èmi làwọn owó míì tó tún máa san, bí owó ilé bí owó gbá owó àwo, but tuition fee wọn gangan, federal university Nàìjíríà, owó kékeré ni. Gọ́ọ̀mẹ̀ntì ló ṣe bẹ́ẹ̀ náà. Pẹ̀lú ẹ̀ náà, kò rọrùn láti wọ àwọn ọmọ tó bá wọ̀ náà, ṣùgbọ́n kò ní tẹ́ wọn lọ́rùn torí pé nígbà tó bá jáde school gan náà, iṣẹ́ látọ̀ fẹ́ fi ṣe. Èmi gbọ́ ọmọ kan tó ní first class jáde, private university ló lọ, shoemaker ló ń ṣe, obìnrin ni ní Nàìjíríà yìí, bàtà ló ń ṣe. Dòun náà ti lọ dáadáa ní bàtà tó ń ṣe o, but can you imagine, first class, nígbà tó ń gbé certificate kiri, wọ́n ní àwọn ò lè gbà torí pé n tó ní yẹn ó ti pọ̀ ju. Ọ̀gá iléeṣẹ́ yẹn gan kò ní tó ní, ọ̀gá iléeṣẹ́ yẹn kò ní tó ní. So Nigerians, tá a bá lọ sí gbòòrò, tá a bá jáde, tá a bá lọ sílùú míì, ẹ jẹ́ kí a máa ká máa mọ tá a máa sọ, ká máa sọ̀rọ̀ bad nípa orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ jẹ́ ká máa gbélu wa lárugẹ náà. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, ká ṣe jẹ́jẹ́ o. Mo kàn ní kí n sáré wá mú yẹn wá ni. Ìwọ tó bá ń try láti wò pé o fẹ́ lọ UK báyìí, 2024 tó bá ti dé báyìí, kó o kàn lọ kàwé lọ́hùn ni o. Kò sáàyè pé o fẹ́ mú dependent kan, o fẹ́ mú family ẹ̀ kankan, o fẹ́ kọ́mọ lọ, kó yàwó lọ, kọ́kọ́ lọ. Kò ní sáàyè ẹ mọ́ ní 2024 January o. Tó bá sì lè rọ́gbọ́n ẹ̀dá lọ́dún yìí, tètè lọ o, tètè tètè múra sípò, tètè lọ. Àbígbà tẹ wẹ̀ lódò, tẹ kọjá odò, tẹ wá dami rú, àwọn tó ń bọ̀ lẹ́yìn nǹkan. Ká dẹ̀ mọ̀ tá a máa sọ nípa ìlú wa. Kì í ṣe gbogbo ẹ̀ náà la máa sọ bad nípa Nàìjíríà. Ẹ ṣé o.